3,000 àpò ìrẹsì ló kan ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ètò ìrànwọ́ tí Tinubu ṣe, Mákindé ló sọ bẹ́ẹ̀. 3,000 3,000 àpò ìrẹsì ló kan ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ìrẹsì tí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pín fáwọn ìpínlẹ̀ 36 36 tó wà lórílẹ̀‐èdè yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindé fúnra ẹ̀ ló fìdí ìròyìn yìí múlẹ̀ nìbàdàn nínú àtẹ̀jáde kan tó máa ń fi síta lóṣooṣù. Ó ní ètò yìí wà lára ọ̀nà láti dẹ́kun ìṣòro tí àwọn aráàlú lè dojúkọ látàrí yíyọ tí ìjọba àpapọ̀ yọ owó ìrànwọ́ kúrò lórí epo bẹntiróòlù, èyí tó mú kí epo àti gbogbo nǹkan gbówó lórí gegere. Ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ra àpò ìrẹsì 37,000 mọ́ kí wọ́n bá lè pín fún 200,000 olùgbé ìpínlẹ̀ náà tí ipò òṣì mú lómi. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní láìpẹ́ yìí ni mo kọ́wọ̀ọ́rìn pẹ̀lú ààrẹ lọ sí orílẹ̀-èdè olómìnira Benin, a sì sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ pààlà pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Benin, mo sì ń retí àǹfààní tí èyí yóò mú bá ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni ìjọba Tinubu kéde pé àwọn yóò kó oúnjẹ síta rẹpẹtẹ láti fún àwọn aráàlú tí ìyà àti òṣì ti bá mulẹ̀ kí wọ́n lè máa rí nǹkan jẹ. Oúnjẹ tí wọ́n pín ọ̀hún ní àpò ìrẹsì 3,000 èyí tó kan ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.